Sweet mommy.
Sweetheart, báwo ni?
Yes, ma. Ẹ kúlé sir.
Ee, ọmọ náà fojú ọmọ akìtì.
Ẹ kúlé sir.
Ọmọ akìtì olú, ọmọ agbókè.
What is this?
Gbóhùn kìíní pọ̀ nbẹ.
Ṣé ti rí nǹkan táwọn ọmọ yín ń tọ́ra wọn? Ṣé ti rí?
Tint, tint.
Ẹ́.
I will slap you if you say one word there, máa fọ́ etí ẹ, máa fọ́ orí ẹ fún ẹ. Ẹ̀yin lẹ ń bá ọmọ ìjà o, ẹ̀yin lẹ ń bá ọmọ ìjà o.
Abẹ́ wo orí ọmọ ẹni bí orí ẹ̀ tú. Kí ni ń bolo ti délé? Iná mi èsì rádaràda báyìí. Ẹ ṣẹ́ wà.
Adéṣẹ́wà, Adébímpé.
Ẹ wá mi.
Mommy.
Ẹ wà àbúrò yín.
Adérónkẹ́.
Ṣé lórí àbúrò yìí?
Rubbish tẹ̀ ń ṣe nínú ilé, look at just look at it.
Dó àwọn àǹtí rẹ̀ wo ló bá rú ẹ lé lọ wọn. Tó rẹ̀ dáadáa sí wọn ni. Wọ́n ọmọ tá a bí ọmọ ilé ọlọ́nà tá a bí dáadáa. Ó wá gbórí ẹ̀, ó gbórí kọrí ilé pẹ́ntà, wọ́n bọ́ tó kùn lọ́dà. Tó o tiẹ̀ fura pé kò fi tiẹ̀ ni. Ọmọ kó dàdé kún orí rẹ o. Gbogbo tó ń jẹ òṣìṣẹ́ lára rẹ̀, àbẹ́ ìjẹun ni. Ìwọ náà wò bó ti rí bí ọ̀pá àkà. Tó o bá dúró lẹ́gbẹ̀ẹ́ kànga, wọ́n ti rọ ọmọ tí wọ́n rò pé kún dòrò, wọ́n ti sọ ọ́ kànga, wọ́n tó mọ̀ pé yẹn ni ọ́.
Wọ́n ní sọmọ mi sí kànga.
Ẹ mọ̀ wọ́n ti sẹ́mi léèsì kan tí bó náà rí àbórí dágìnì, èmi rẹ̀ ló ti bọ́ fàràǹdà yìí. Wo tó bá ti pé yóò sì wà nulẹ̀ o, tílé ọ̀la bá mọ́ bá tẹ́ ẹ̀ bá ti bá fa orí. Tí ò bá gbórí dú ẹ gbórí mọ́. Bẹ́ẹ̀ ni ọlọ́mọ kan nìyá
Ẹ jẹ́ bàbá mi.
Wá mi.
Mommy, mommy.
Ẹ lọ fáwọn yẹn dànù. Ó tún bẹ daddy, ó tún bẹ daddy.
Àbórí.
Ẹ̀yin dẹ̀dẹ̀ ń bá ọmọ ìjẹ́ o, ẹ̀yin ni, ẹ̀yin ni o.
Ọmọ tèmi wà lọ gbé kinní sórí. Bóyá òkú tó ṣerun rẹ̀ tó gbé orí nísìn, bóyá ó lásídẹ̀ǹtì kú ni tá a mọ̀, àbí kọjú òkú ń wá pa.
Kẹ́ ẹ máa sọ̀rọ̀ gidi, èyí ẹ̀ ṣàmà, èmi ò mọ àwọn àpèjúwe yín yẹn, ó máa ń wà annoying.
Bọ́lá ń ṣàánú mi gan ni o, torí kò tiẹ̀ yé mi. Sọ pé èsì fẹ́ bí last born náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí mo ti wò pọ́wọ́ tí ó yọ náà rè gbogbo àákàn Ọlọ́run lọ́mọ bí orin tó fi pàdé ilé.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé ìgbà tí mo sọ fún yín pé kàkà dá dúró sí mẹ́rin, ṣé gbọ́ ni? Ṣé gbọ́ ni? Ẹ sọ pé ń wọ́kùnrin kiri ni.
Ẹ̀ bó mo ti fẹ́ gbọ́, bó mo ti fẹ́ gbọ́. Ọmọ wẹ̀ lọ́wọ́ rọ̀lẹ́, ọmọ wẹ̀ lọ́wọ́ rọ̀lẹ́, rẹ̀ wẹ̀ tó yọ wẹ̀ láàárọ̀, ọwọ́ abọ́ ọmọ night club fún mi, ọba ìsìn pẹ́ǹtì orí kì.
Bá ń sọ kò gbọ́, tó bá ń sọ kò gbà ó. Say you remember, báyé yìí gba ìfaradà. Tó bá ń sọ kò gbọ́, tó bá ń sọ kò gbà ó. Say you remember, báyé yìí gba ìfaradà. What is not good is not good at all. Not everything you go do by force. Farabalẹ̀, make you choose your choice, brother. Wọ́n wí kò gbọ́, bọ́n sọ kò gbà, pọ́n tó dùn ló pa níyàwó o. Alangeregere, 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 alangeregere. Tó bá ń sọ kò gbọ́, tó bá ń sọ kò gbà ó. Say you remember, báyé yìí gba ìfaradà. Tó bá ń sọ kò gbọ́, tó bá ń sọ kò gbà ó. Say you remember, báyé yìí gba ìfaradà. What is not good is not good at all. Not everything you go do by force. Farabalẹ̀, make you choose your choice, brother. What is not good is not good at all. Not everything you go do by force. Farabalẹ̀, make you choose your choice, brother. Ah, yeah.
Hi, Happy.
Hey, ọmọge, how are you there?
I'm good.
Ọ̀gá. Ṣáàdé gbà yìí sí Alákẹ́ yẹn ò block jù fún ẹ̀ṣọ́.
Oh, Daddy, ó block díẹ̀.
Well, ó normal. Àwọn driver tó gbé cement tí ó bá ṣubú, àwọn èyí tó ń gbé epo, àwọn náà dá tí wọ́n nù sọ́nà.
Ah, ó ti sún mi. Yes, Dad. Ṣé ti jẹun ṣá?
Lọ́wọ́, mo ti jẹun.
Kí ló fún yín jẹ?
Àmàlà àti àbùlà.
Ẹ̀ẹ́n, àmàlà àti àbùlà. So daddy, ẹ̀yin dágbádùn àbí?
Ṣebí wọn náà ló gbádùn gbòòrò pẹ̀lú àwọn ọ̀rẹ́.
No jàre, daddy, ó yàtọ̀ síra wọn.
Yeah. Yes.
There, come in.
Yeah.
Good afternoon, sir.
Hey, yes. How are you?
I'm fine, sir. Auntie Febi, ṣé ẹ rí parcel yín?
Parcel? Kí ló wà náà? Who sent it?
Tó ń bá ń sọ kó gbà ó. Say you remember, báyé yìí gba ìfaradà. What is not good is not good at all. Not everything you go do by force. Farabalẹ̀, make you choose your choice, brother. What is not good is not good at all. Not everything you go do by force. Farabalẹ̀, make you choose your choice, brother. Ah, yeah, yeah. Ìfaradà ṣe bó ń lórí ìfẹ́. Ah, yeah, yeah. Ìfaradà ṣe bó ń lórí ìfẹ́.
Èmi ti gbọ́ nǹkan tẹ́ sọ, daddy àti mummy, ṣùgbọ́n nǹkan tí mi fẹ́ mọ̀ ni pé ǹjọ́ ni wèrè olójú dúdú máa sanwó mi, torí mi ò mọ̀kọ́ tójú mi kì í tó ra o, ẹ mọ iye block o.
Kí ló ń ṣe ẹ́? Mo sọ̀rọ̀ tó ń búyàn lójú, ò ní ṣe bẹ́ẹ̀dì fún tó sọ yẹn. Kí ló ń dọ̀ láàmú náà? Ọmọ iye ọkọ lè rẹ sínú kọ̀ǹtínà ara wa ń gbé ni. Kí ló dé èèyàn máa ṣe jọra yín lójú ná? Tó ṣé wọ́n gan ọ̀sẹ̀ mi rí ni? Ọ̀sẹ̀ mi ẹ̀sọ́ ẹlẹ́dàá mi. Àbí ní ọjọ́ fún mi géèmù burúkú tó mo dé lọ kó ₦50,000 lé lórí tí ò jẹ. Ṣé mo para mi ni? Dẹ́ pé má bínú jàre, my dear. O jẹ́ pé ọ̀sàmọ̀ àsìkò gbà yẹn báyìí àti sanwó sukú ọmọ gan ó ní ìrà fún mi.
Bàbá Adéṣẹwà.
Má bínú.
Àgbàlagbà sọ̀rọ̀ lẹ́ ń sọ lẹ́nu tó tún sọ̀rọ̀ tẹ́tẹ́. For what reason? Ẹ tún sọ 50,000, so owó tó yẹ kẹ́ fi sanwó school fees àwọn ọmọ mi lè fi ta tẹ́tẹ́, ojú òde tì yín.
Tó bá máa ó kọ̀nfíìsì mi ńgbà náà ni, àbí ńgbà ẹ tí ìyá rẹ ti kú tó sì fi yẹ ìbúra fún mi pé tó ń bá jẹ kínní kọ́ lọ́n ṣe kínní kan fún ìyá òun lọ, ó lè gbogbo ẹ̀ fún tó ṣe fún mi gan, ọmọ tó lọ́n fojú ìyá rí lọ́rùn ní ìsinmi. Bẹ́ẹ̀ ni bóyá ti aṣọ létí yẹ lọ́rùn báyìí lè sì tí wọ́n jọ máa màláka kankan sí, àbí wọn ti karanta ìyá rẹ.
Lórí nǹkan mi.
Lórí tó ṣe fún mi gan, tí Ọlọ́run bá bínú tán tó bá fẹ́ gbẹ̀sẹ̀ mi wò lára rẹ gan, ọbẹ̀ gbọ́, wọ́n lè sọ yẹ́nu biribiri, gbogbo ìtìrì tí ń bẹ lọ́rùn òní yíyá rẹ̀ òde bẹ́ẹ̀. Ẹ jẹ́ ìṣàlàyé fún kí ló ń bá ká ń gbà mọ́ sọ̀rọ̀ fún ọ, ṣé wọ́n ò ṣe mí rí ni? Àbí ₦50,000 tó bá di pé mo fi sí fifty deposit kò níye tí ó ti yí dìdì sí ni.
Ilé julé lọ, ilé julé lọ.
Bó ṣe ń sọ̀rọ̀ yìí, bó ṣe ń tẹnu mọ́ báyìí, tí n bá fẹsẹ̀ lélẹ̀ fún òní ṣe báyìí láyé èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ má dá lóhùn, gànràngànràn ti pọ̀ jù lórí ilé wo.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, kí ló ń sọ? Ó jẹ́ gbèsè, ó tún sọ̀rọ̀.
No, mummy. Ṣe rí ètò wa dùn mí jù ni pé 2 months before the expiring of the house rent, nínú kan gbé pò ìtọ̀ kan gbé sí iwájú door step ìyàwó mi, kan gbé waste bin kan gbé síwájú door step ìyàwó mi. Ah ah, lórí kíni? Lórí ilé yìí.
Ilé olórogún ló ti dàgbà ni tó bá ṣe ń bọ́ sọ̀rọ̀ lòún mí lòún mí lòún mí tẹ́ bá yẹ ẹni ẹ̀ ń yáǹkì ilé ayé yín bóun ṣe ní yáǹkì ẹ̀bẹ̀ ló bẹ́ẹ̀ ti ń bá
Bẹ́ẹ̀ni, ó di dandan o.
Lórí ogún mi.
Kíni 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 kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ di bàbàrà sí? Jẹ́ sọ kíní kan fún ọ o, jẹ́ sọ kíní kan fún ọ. Tí ẹ bá ti pé owó òsì lọ́ọ̀ mi tó bá ń bẹ lọ́ọ̀ mi ni tí n bá ní wọ́n sanwó fún ọ tí mo kó fún ọ ní ìsìn kan, èyí sì bá ìjọba sọ̀rọ̀ rẹ pé wọ́n fi táàsì gbà lọ́ọ̀ rẹ.
Ta ni ẹ̀mẹ́yìn?
Bàbá Adéṣẹwà.
Orí rẹ̀ bá dé.
Anyway, jọ bàbá mi, nǹkan tá a máa ṣe rèé pé fún wa ní 2 weeks.
Ìyá mi, ẹrú re.
Orí ò pé fún tọ́sán yẹn, you are very stupid. Ẹrú re, gbogbo ọ̀ràn rẹ máa jẹ́rú. My wife is not a slave to anybody.
2 weeks ó fẹ́ dé tán.
2 weeks ni, and kàlẹ́ndà tèmi yàtọ̀. 2 weeks ìgbà tó bá pé ní kàlẹ́ndà mi pé 2 weeks.
Fún wa ní 2 weeks. Ṣé ti gbọ́?
Ẹ pẹ̀lẹ́ sà.
Thank you, thank you. Idiot. Àti sọ pé ẹ pẹ̀lẹ́, fresh one ni mo wú.
Ẹ pẹ̀lẹ́ sà.
Mo fẹ́ kọ́ sọ fún mi pé tàkì.
Ẹ ṣàrọra.
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n sun àga fún ọ fún tó ṣe wọn. Wọ́n sun àga fún ọ. Sọ jẹ́ kọ́ COVID kọ́ àbí wọ̀dà kọ́ designer mọ̀ idiot. Ọ jẹ́ kọ́ bílẹ̀ mú wúkọ́ ikọ́ tó jáde tó ní báàsì.
Eh? So mummy tó ń pretty báyẹn, tójú wọn look so gentle, wọ́n burú tó yẹn.
Kai, Jude, ṣàlàyé bá a ṣe mọ́ra fún ọmọ náà tí.
Ọ̀rọ̀ ẹ lọ fà ó, kò ṣe sọjọ́ yẹn mo fẹ́ kú.
Báwo lẹ ṣe meet?
Long story.
Tani? Who is it? Báwo ni o káàárọ̀? Come in. Wọlé.
Daddy mo bẹ̀rẹ̀.
Daddy.
Bẹ́ẹ̀ni.
Wọ́n travel, wọn sí around, ṣé kò sí o?
Mummy, láti Dartford Bet Outlet ni.
Sports bet.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ kí ló ṣe, kí ló dé?
Bá ṣe máa ń wo àwọn customer lé ni.
Ẹ ṣe máa wá wo àwọn customer yín nílé?
Bẹ́ẹ̀ni.
Kò yé mi o, ṣé customer yín ni daddy ni?
Ah, customer ni daddy, ojoojúmọ́ ló máa ń wá bọ̀ láti bí 6 days ní sí àárín wọn.
Kò yé mi, kí ló fẹ́ rí wọn fún?
Ah, mummy, ó wà important gan. Mo ní game kan lọ́wọ́, EPL ní mummy. A kàn máa ní Arsenal ó nà Man U. Wọ́n kàn máa stake 960,000 lé lórí mummy. Ah, 1 million plus ló fẹ́ jẹ o.
Kò yé mi o, kò yé mi o, ₦960,000.
Bẹ́ẹ̀ni, kò wọ́n win 1 million plus.
So ṣé bí ó ṣe máa ń wá play ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ah, rárá, daddy máa ń play bẹ́ẹ̀ bọ̀ wọ́n play yẹn rí. Wọ́n play ó pọ̀ jù 150,000.
150,000.
Bẹ́ẹ̀ni ma.
Wọn ò sí ilé ṣá. Wọn ò sí ilé.
Mo ṣáà rò bẹ́ẹ̀ náà, mo ti ń try nọ́mbà àwọn tó wà lọ́wọ́ mi bọ̀ kò lọ.
Bóyá ó ti kú ni.
Mi mọ̀ bí a máa lè get nọ́mbà wọn mi mà.
Nọ́mbà daddy àbí?
Bẹ́ẹ̀ni, tó máa lè get wọn. Ẹ ṣé gan wa. Ẹ ṣé wọn. Ah, gbọ́dọ̀ rí daddy o.
Máa do.
In fact, ìgbà daddy dé lọ́jọ́ yẹn, for like some days, mummy fi avoid wọn. Yeah.
Tí máa ń bọ̀ mi báyìí, máa túra mú, máa tún pèèyàn pàfà, ṣé mo wà pa, ṣé mo wà ókè, Bá kan.
Mummy náà.
Ẹ
Ṣé mummy?
Wọ́n kàn gentle lójú.
Lágbàá mi mo ti gbọ́ máa jiyàn ẹ o.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n kàn gentle bẹ́ẹ̀.
Hard to believe, so hard to believe.
You must believe, kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ah ah, irú kí ni gbogbo yẹn? Irú ọkú wo ni, irú àbúrò ọkọ wo ni ó dé ń fọwọ́ jà ọmọ mi lára, ó fọwọ́ jà ọmọ mi lára, kí ló dé? Èmi ò like ẹ o, I don't like anybody harassing my daughters. Irú kí nìyẹn? Èmi ò fẹ́ o.
Ìyá àṣẹwà.
Bá ṣẹwà.
Take it easy now. After all, ọwọ́ rẹ̀ lábẹ́ ọmọ yẹn sí irú nǹkan ló ń rò sí yẹn.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí níbi tí bàbá ti ń harass ọmọ, tí bàbá ti ń abuse ọmọbìnrin lẹ ń sọ̀rọ̀ báyìí.
Look, what are you trying to tell me? Ṣé o fẹ́ máa dọ́gbọ́n pass insult sí mi lára ni?
Báwo ni èmi ò insinuate anything, ṣé mo bá rẹ̀ lọ́wọ́ yín rí ni? But mi ò like ẹ̀. Báwo ló ṣe máa fọwọ́ tẹ ọmọ lára, fọwọ́ jẹ ọmọ lára fún mi? Ẹ wò ní níta, ó ṣe fún kan, ó tún wọlé, ó tún ṣe fún another one. Why? I don't like it.
Look, madam, ìyẹn ń ṣe secret mọ́. Even gan mo ti sọ fún àwọn ọmọ yẹn. Mo ní tó bá ṣe pé last born lọ́kọ rẹ̀ ṣe dáadáa tó nawọ́ sí mi dáadáa, ó ní màá fún senior husband. Màá ṣáàdì káàdì fún wọn ni o. Bó iṣẹ́ wà tó jẹ́ first born gan, tọkọ rẹ̀ ọba máa fún mi lówó gidi. Ó rí i pé junior husband ni màá pè. Bẹ́ẹ̀ ni, gọ̀ọ́sì nǹkan, ó so easy ni. Ojúmọ̀ ti là kọjá gbogbo báyẹn. Even gan ọmọ yẹn, àwọn fọ́tò gbà kékeré gbà wọn wọ pàǹtí lásán yẹn, mo máa fi pamọ́ ni. Nítorí bá ti jẹ owó nu wọn, ó rógò lọ́ọ̀ mi báyìí. 10 million níta fọ́tò kan tí ó bá fẹ́ gbé torí Facebook post. Bẹ́ẹ̀ ni.
Bí àwọn ọmọ tẹ́ ẹ bí.
Yeah, okay.
Ẹ wo, ẹ ṣáà bá mi bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mi ò like it, I don't like it, please. Mo fọlọ́run bá
Màá bá sọ̀rọ̀, kò lè tó wọ̀ ẹ́ ọ náà sórí too much likeness ó lè fà kó máa ó mọ̀ àbí kó ti gbàgbé ara ẹ̀.
Ẹ mo fẹ́ ṣe.
Ok, ó gbọ́.
Ṣáṣọ tí mo wọ̀ yìí ṣe wọ̀ òkè mi kọ̀. Ó wọ òkè wà pa.
Orí gbèsè tí ògbó wá gbẹ̀mí nísìnyí, orí gbèsè gbowó ló gbàrà.
Ẹ káàsán sà.
Ah, ilé ìkúndé, kí ló máa ń ṣe wo lè wá kó má mú mọ́ kiri lẹ́yìn? Ẹ wá ń bí owó mi dà.
Ẹ̀yin náà ni mo wá rí sà.
Dáyọ̀! Dáyọ̀! Wá bá mi kọ́wé ìlọ bá kan tó close ọ̀gá ẹ̀ bá ń kó ẹ bá ń kó.
A wá láti wá bẹ̀yìn ni sà.
Pé kí ni?
A wá bẹ̀bẹ̀ ni sà.
Ó ní kí wàá sọ fún yín pé kẹ́ fún mi ní àsìkò.
Àsìkò díẹ̀ wo? Ah! Ìgbà díẹ̀ báwo? Ẹ fẹ́ sọ mí dẹ́dọ̀ arinlẹ̀ ni. Ká ní pé bí wọ́n ṣe ń ṣe yìí làwọn ilé tí mo kọ́ náà ṣe ń fowó lé wọn ṣeré ni. Kí lẹ fẹ́ kí n máa jẹ? Ah! Ìgbà kan náà máa ní pé bó ní gbèsè ògbówó, irọ́ o, bó ní gbèsè ògbówó, ó ní nǹkan mi tó máa fi di. Òun rèé. Ah, ṣe bóun rèé. Ah, gbà wèrè tó nǹkan kiri kọ́. Ó máa wà lójoojúmọ́, á tún máa ṣàkọ, á tún máa ṣàkọ. Wèrè wèrè lówó. Ìlú ni ìran rẹ̀ gan ni. Gbogbo ẹ̀ lélẹ́yìí. Ẹ́ ó sọ pé ìgbà díẹ̀, ìgbà díẹ̀, ìgbà díẹ̀ mo fẹ́ ní sùúrù di. Mi ì tiẹ̀ bínú, ìwọ́dà jẹ́ rí ọ, jẹ́ rí ọ, jẹ́ rí ọ, jẹ́ rí ọ.
Adéṣẹwà.
Níbo bolo lọ? Ó jẹ́ ní bàbá rẹ̀.
Tó bá ń sọ ó gbọ́, tó bá ń sọ ó gbà ó. Say you remember.
Èmi ilé ìsà kí lè fẹ́ rí mi fún?
Kí ni mo fẹ́ ẹ fún? Máa bọ̀ ọ̀rẹ́ àti máa bẹ̀ sọ̀rọ̀ máa bọ̀.
Ẹ bàbá mo ń fẹ́ epo.
Mo fẹ́ sàṣàrò ní wọlé epo. Á fún mi fún àpò kú bẹ́ẹ̀.
Ẹ ṣé òkè mo ní fi ẹyin sí náà?
Fiasí ibo ni fiasí rẹ wà tí ó lè sanwó lé mi? Ẹ bàbá rẹ kọ́lé, ó ṣe lọ́ máa gbé bẹ́ẹ̀. Onífiasí, onífiasí, ó sì jẹ mí lówó lé. Kí a ṣe nǹkan tá a ṣe gbà.
Fi mí lè jàre, ẹ stop.
Tani ta ń lẹ̀gbọ́n òfò kówó náà ń pè lẹ́gbọ̀n mi dápẹ́ ọmọkùnrin. Àwọn ẹgbọ́n ẹ̀ fúnra wọn báyìí wọ́n máa gbéra wọn wá nígbà ẹgbà bàbá ẹgbà chief young chief young chief wọ́n máa ń gbé wá fún mi. Ó gbé kan tó ń pè mí young chief money spending, owó ni owó lèmi máa ń ná. Ó yá jáde torí ọ̀la.
Tó bá ń sọ ó gbọ́, tó bá ń sọ kò gbà ó. Say you remember, báyé yìí gba ìfaradà. What is not good is not good at all.
Ah. Lawyer, lawyer. The law. Ẹ̀lẹ́. Ah ah. Àkó afẹ́rẹ́, àkó àsìkò yìí. Bó o ní?
Ṣe báṣọ lẹ wọ̀ yìí? Aṣọ tẹ wọ̀ yìí dá, ó bò òwò yín. Eléyìí sàn ju boxers tẹ máa ń wọ̀ káàkiri gbogbo inú ilé lọ.
Wọ́n ti rojọ́ fẹ̀yìn náà.
Rárá o, kò ń ṣe pé wọ́n rojọ́ tààràtààrà báyẹn náà fún mi.
Àmọ́ wọ́n sọ díẹ̀, wọ́n sọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ lẹ́bẹ̀ẹ́bà. Ó ti dáa, kò sí wàhálà.
Mi ì lè sọ pé mi ò gbọ́.
Kò sí wàhálà.
Mi ì sọ pé mi ò gbọ́.
Àmọ́ èèyàn bíi méjì mẹ́ta ti pè mí, wọ́n ti bá mi sọ̀rọ̀. Ẹ rí i pé mo ti sọ̀rọ̀ mi dá túnra ṣe báyìí. Èmi náà ti ń wọ aṣọ mi, ń wọ boxers nìkan mọ́. So kò sí wàhálà, ẹ ṣé gan ni.
Ẹ̀yin náà rí báyìí. Ẹ ṣe.
Ṣé ẹ̀yin obìnrin náà, ṣé tẹ́ bá wà nílé, ṣé ẹ kì í tú gbogbo ẹ̀ lẹ̀ táwọn bèjì tá mì sọ́tún, tá mì sósì, tá túraká, tá ṣeré? Ẹ bó ṣe wù mí kémi náà máa ṣe nìyẹn tí bá wà nílé, òun ló fà á.
Ṣe ń pẹ́ sọ pé tá a bá fẹ́ sùn lálẹ́, àwa nìkan là ń dá wà. Tẹ́ bá dé wà, ẹ lè wọ boxers, kò ń ṣe pé tẹ́ bá ẹ máa wọ boxers káàkiri inú ilé. Ká máa rìn
The law, kò ní wù mí ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀.
Ok, aná rọ̀.
Ah, ọ̀rọ̀ wà ẹ láti bí ijọ́ méjì mẹ́ta kan tó ti máa ń wá síbi ló ti wù mí kí n bá ẹ sọ. So bó ṣe máa ń wá yẹn, àwọn kankan wà lára ẹ tó wù mí pé ká ṣàjọ wà. Kò yẹ, ó wù mí ká máa fọ́ra wa létí, ká máa fọ́ra wa lẹ́nu, kò fọ́ mi lẹ́nu kí n fọ́ ẹ lẹ́nu. Kò yẹ kí kẹ́jẹ́ tún pòó bí Spartacus, kájọ máa fọ́ra wa lẹ́nu. Kò yẹ, kò fọ́ mi lẹ́nu kí n fọ́ ẹ lẹ́nu, kájọ máa fọ́ra wa. Má fọ́ lọ́ọ̀yà, má fọ́.
Wọ́n ṣe máa fọ́ yín lẹ́nu, ẹ̀ṣẹ̀ mi.
Lọ́ọ̀yà tún ti bọ̀rọ̀ jẹ́, lọ́ọ̀yà ti bọ̀rọ̀ jẹ́. Kò ń sọ̀rọ̀ ìjà kọ́ mò ń sọ. A ní kájọ máa ja wrestling lórí bẹ́ẹ̀dì, jàkadì jàkadì orí bẹ́ẹ̀dì. Lọ́ọ̀yà kò dìgbà tó bá dájà kó tó já náà dára ẹ̀. Ó yẹ kọ́rọ̀ mi ti yé ẹ̀.
Àti kò fanlẹ̀ ìfà tún ti ń ṣe. Kí ni nǹkan tí mo ṣe ń bá yín sọ ń sìn? Pẹ̀lú ọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ara yín sí hòhò. Kí la sọ, kí lẹ̀ ń sọ? Ṣó yàtọ̀ sí nǹkan tí mo bá yín sọ? Mi ò fẹ́ já o, mi ò já.
Tó dìgbà tẹ bá dájà kẹ́ tó já ni. A ní ká máa fọ́ra wa lẹ́nu, ká máa rúnra wa.
Kò yé mi, àwọn èdè yín ò yé mi.
Ó dá, mo fẹ́ ká máa fẹ́ra.
Bá tí wọ́n jẹ́, bá tí wọ́n jẹ́, àwọn wèrè ọ̀tá jẹ́, súnmọ́ wọn, bá tí wọ́n jẹ́, ó yá súnmọ́. Súnmọ́.
Ẹ lè wọlé o, ẹ lè wọlé o, ẹ lè wọlé, ẹ lè wọlé.
Àwọn wèrè gbogbo yìí, àwọn adáni ní gbèsè.
Tó bá máa tí tó rí àwọn kankan ní.
Sweet mommy.
Sweetheart, báwo ni?
Ẹ kúlé sà.
Ee, ọmọ náà fún jẹ́ ọmọ àgèdè.
Ẹ kúlé sà.
Ọmọ àgèdè olú, ọmọ agbọ́kè.
What What is this?
Gbóhùn kìíní pọ̀ bẹ́ẹ̀.
Ṣé ti rí nǹkan táwọn ọmọ yín ń tọ́ra wọn? Ṣé ti rí?
Ẹ́.
I will slap you if you say one word there, máa fọ́ etí ẹ, máa fọ́ orí ẹ fún ẹ. Ẹ̀yin lẹ ń bá àwọn ọmọ ìjà o, ẹ̀yin lẹ ń bá àwọn ọmọ ìjà o.
Abẹ́ wo orí ọmọ ẹni bí orí ẹ̀ tú. Kí ni ń bolo ti lélẹ̀? Iná mi èsì dáadáa báyìí. Ẹ ṣẹ́ wà.
Adéṣẹ́wà, Adébímpé.
Ẹ wá mi.
Mummy.
Ẹ wà àbúrò yín.
Adérónkẹ́.
Ṣe lórí àbúrò yìí.
Rubbish tẹ̀ ń ṣe nínú ilé, look at just look at it.
Dó àwọn àǹtí rẹ̀ wo ló bá rú ẹ lé lọ wọn. Tó yẹ dáadáa sí wọn ni. Wọ́n ọmọ tá a bí ọmọ ilé ọlọ́nà tá a bí dáadáa. Ó wá gbórí ẹ̀, ó gbórí kọrí ilé píńtà, wọ́n bọ́ tó kùn lọ́dà. Tó o tiẹ̀ fura pé kò fi tiẹ̀ ni. Ọmọ pọ́dà tẹ́ kún orí rẹ o. Gbogbo tó ń di òṣìṣẹ́ lára rẹ̀ àbẹ́ ìjẹun ni. Ìwọ náà wò bó ti rí bí ọ̀pá àkà. Tó o bá dúró lẹ́gbẹ̀ẹ́ kànga, wọ́n ti rọ ọmọ tí wọ́n rò pọ̀ kún dòrò, wọ́n ti sọ ọ́ kànga, wọ́n tó mọ̀ pé yẹn ni ọ́.
Wọ́n ní sọmọ mi sí kànga.
Ẹ mọ̀ wọ́n ti sàmì léèsì kan tí bó náà rí àbórí dágìnì, èmi rẹ̀ ló ti bọ́ fàràǹdà yìí. Wo tó bá ti pé yóò sì wà nulẹ̀ o, tílé ọ̀la bá mọ́ bá tẹ́ ẹ̀ bá ti bá fa orí, tí ò bá gbórí dú ẹ gbórí mọ́. Bẹ́ẹ̀ ni ọlọ́mọ kan nìyá
Ẹ jọ bàbá mi.
Wá mi.
Mummy, mummy.
Ẹ lọ fọ́ọ̀rù yẹn dànù. Ó tún bẹ daddy, ó tún bẹ daddy.
Àbórí.
Ẹ̀yin lẹ́dẹ̀ ń bá ọmọ ìjẹ́ o, ẹ̀yin ni, ẹ̀yin ni o.
Ọmọ tèmi wà lọ gbé kinní sórí, bóyá òkú tó ṣerun rẹ̀ tó gbé orí nísìn, bóyá ó lásídẹ̀ǹtì kú ni tá a mọ̀, àbí kọjú òkú ń wá pa.
Kẹ́ ẹ máa sọ̀rọ̀ gidi, èyí ẹ ṣàmà, èmi ò mọ àwọn àpèjúwe yín yẹn, ó máa ń wà annoying.
Bọ́lá ń ṣàánú mi gan ni o, torí kò tiẹ̀ yé mi. Sọ pé èsì fẹ́ bí last born náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti wò pọ́wọ́ tí ó yọ náà rè gbogbo àákàn Ọlọ́run lọ́mọ bí orin dọ́ fi pàdé ilé.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé gbà tí mo sọ fún yín pé kàkà dá dúró sí mẹ́rin, ṣé gbọ́ ni? Ṣé gbọ́ ni? Ẹ sọ pé ń wọ́kùnrin kiri ni.
Ẹ̀ bó mo ti fẹ́ gbọ́, bó mo ti fẹ́ gbọ́. Ọmọ wẹ̀ lọ́wọ́ rọ̀lẹ́, ọmọ wẹ̀ lọ́wọ́ rọ̀lẹ́, rẹ̀ wẹ̀ tó yọ wẹ̀ láàárọ̀, ọwọ́ abọ́ ọmọ night club fún mi, ọba ìsìn pẹ́ǹtì orí kì.
Ìfaradà jẹ́ bó lórí ìfẹ́.
Ẹ fàdán pátápátá. Kí ni? Ọmọ orí ìyá tó ní. Ọmọ orí ìyá tó ní. O tí ì fi ń wálé ẹ́. Ṣé orí rí lórí mi?
Mo dẹ̀ mọ̀ pé ọmọ Adétọ̀míwá yẹn, òun ló kọ ẹ sí gbogbo ilé. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ò ní gbórí wálé báyìí.
Tó dán ṣá. Bá mi fàdán.
Ẹjọ́ dán torí daddy ní ká fa dán pátápátá kó má sí kankan bẹ́ẹ̀. Kankan bẹ́ẹ̀.
Tó bá ń sọ kó gbọ́, tó bá ń sọ kó gbà o. Say you remember, fàyè yìí gba ìfaradà. What is not good is not good at all. Not everything you go do by force. Farabalẹ̀, make you choose your choice, brother. What is not good is not good at all. Not everything you go do by force. Farabalẹ̀, make you choose your choice, brother. Ah, yeah, yeah. Ìfaradà jẹ́ bó lórí ìfẹ́. Ah, yeah, yeah. Ìfaradà jẹ́ bó lórí ìfẹ́. Bá wí kò gbọ́, bá sọ kò gbà ó, train up your child the way is good.
Ṣé ti nísìn nísìn ó ti di sisi mi o, ó ti di sisi mi. Sórí wèrè tó máa ń wá tó máa ń ṣe bí alárìndìn yẹn, iṣẹ́ wo ló ní yẹ ń ṣe náà?
Ẹ̀ṣẹ̀ ló ń jẹ́, of course.
Ẹ̀ṣẹ̀ nígbà tèmi àtàwọn ẹ̀ṣẹ̀ mọ̀fì tí mò ń kọ́ wọn bó ṣe ń jẹ́ ẹ̀ṣẹ̀, màsáré náà yẹ̀ pa láàrin ìṣẹ́jú kan. Mo kọ̀ pé kò dáa kó ló máa bó lóṣìṣẹ́.
Má mọ̀ jà.
Sórí èmi ó wà nílẹ̀, young chief money spending ni màá kọ́lé fún ẹ. Sórí lè hideout lásán lélẹ̀ tó bá ti di wèrè ń gbòòrò tó rẹ̀ mí jẹ́ kó pariwo ibà máa palm sí tí wèrè bá ti ṣẹ̀ máa kàn án wà ṣó yẹ fẹ́ mi.
Lẹ́yìn tí ilé ti kún, mi ò dúró sílé lórogún.
Ilé ti kún báwo? Mẹ́ni 15, 25, mẹ́ni ó wà nílẹ̀ tí ó bá sọ̀rọ̀ àwọn ní pé o ò lè ṣe déédéé. O fẹ́ lórogún báwo? Èmi máa tọ́jú ẹ̀, mọ́tò ló fẹ́. Àwa ni young money lèmi, young chief tó spend gidi. Wá sí ní ẹ̀yìn, ṣé kí mo bá yà yín kékeré sọ̀rọ̀ ni? Á sì.
Wọ́n fẹ́ lé lórogún, ẹbí wọn kẹ́ ẹ dá wọn lóhùn.
Súwà bọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀?
Àwọn ẹrù yẹn mo ti wá já yín pé wọ́n ti kó dé, ṣé kí n kó wa?
Ok, máa wọ̀, máa lọ, máa lọ, máa lọ. Máa pè é bá nídẹ̀. Bá Fatia bá bọ̀bọ̀. Ṣé o rí ìgbàgbé? Èmi á ra mọ́tò tó bá fẹ́ fún ẹ.
Ó ṣá kí n yé kọjá yìí ẹ ṣá. Ìgbà tó o lérò lèèyàn tó mọ mọ́mì mi máa dédé kọjá.
Ìgbà tó bá ti wá rí bẹ́ẹ̀, já kò fi bí ilẹ̀ ìgbàna ká lọ sí yàrá ìyá rẹ̀.
Ẹ́ ṣé wọ́n tó ń wá sádùúgbò wa tẹ́lẹ̀ ní ká ní kí n ṣe pé mọ́mì mi tó travel.
Sọ̀rọ̀ pé mo mi ì fọ́ rárá, yàrá mọ́mì.
Ó ṣe kí n máa wá nígbà tí mo bá ní kó wá.
Mo pé wọ́n fẹ́ wá, wọ́n wá bọ̀ wá gbogbo àmì tó bá pè mí gbà mí ò lè ṣàsìkò ní ìyá àdìjú òní kí lọ́ọ́ bá ń gba owó wá níbì kan ṣùgbọ́n sì ní o tún mọ̀ bó ṣe ń lọ.
Má ga ọ̀rẹ́ ó tẹ̀ sọ pé ó máa tètè dé báyìí.
Mo èmi gan owó wọ́pọ̀pọ̀pọ̀ bẹ́ẹ̀ sún mi níjàre. Ẹ mo ti mísà ọmọ mi, especially Adétọ̀míwá.
Ẹ́ Adétọ̀míwá tí wà á tiẹ̀ ò rẹ̀ tó jẹ́ pé jà lẹ́nu ìjà lọ́la ni.
Wàhálà ẹ̀kọ́ máa ń pọ̀ nígbà ó ti calm down lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ti bá mi lọ́kàn padà. Ìwọ ọmọbìnrin wá bí jọ, kí ló ń ṣe bẹ́ẹ̀? O fẹ́ sọ mí di grandma lọ́gọ́ tí ó rí àbí? Bóyá èmi ò tí rẹ̀ jà sí. Grandma lọ́gọ́ tí ó rí. Bẹ́ẹ̀ mi. Bẹ́ẹ̀.
Ṣé kí n bú sọ? Ọ̀rẹ́ máa bọ̀.
Yẹ mo kọ́. Àní ní serú ẹ̀ mọ́, àní ní serú ẹ̀ mọ́.
Gbégi ńlá yẹn wá ká fọmọ lórí. Gbégi yẹn wá ká fọmọ lórí.
Yẹ mo tún jí wa. Yẹ.
Ọ̀rẹ́, gbogbo tí mo rí lélẹ̀: 1,000, 2,000, 3,000, 4,000, 5,300. Owó tí mo rí lélẹ̀.
Ah, ṣé owó wa lélẹ̀ nínú 150,000? À ń sọ̀rọ̀ ₦150,000, wọ́n ń sọ̀rọ̀ 5,300.
Ení tere, èjì tere, akúkú pé lọ́jọ́ kan.
Landlord sọ fún mi pé tí mi ò bá ṣe nǹkan kan, kò sáàyè fún mi. So kí ni mo fẹ́ ṣe? Landlord.
Bàbá landlord. Ṣé kí ni?
Nígbà tí fiancé mi wá wà forthcoming kan, kí ni kí n ṣe?
Èmi ò support cheating o. Wọn ò fi kọ́ mi. Moreover, ó ní boyfriend tẹ́ now.
Mo ṣàmọ̀ pé àwọn ọkùnrin tó wà níta nísìn, ó ò ṣe nǹkan, ò gbà nǹkan ni.
He's still cheating. Cheating náà ṣì ni, no matter what. Kò sínú dictionary tèmi rárá o, mi ì dẹ̀ support ẹ̀. Gbà.
Wo fi yẹn sọ́wọ́ nínú èlò dára ẹ láàmú.
Owó ni o. Gbà ṣàgbà ṣe bẹ́ẹ̀ mo fún ẹ nǹkan tí mo lè fi support ẹ lélẹ̀ tí bá tún rí màá bẹ́ẹ̀ mú wá.
Tó fẹ́ pa mí ni.
Ẹ̀yin náà fẹ́ pa mí.
Abájọ wèrè lójú dúdú yẹn kò níṣẹ́, ṣùgbọ́n kò ní yé wá bíbá yìí, àwa làárọ̀, àwa lọ́sàn-án, ó ti rẹ̀ ẹ. Ìwọ tó jẹ́ pé orí kẹfà ló ṣe bọ́ sókè tó jẹ́ ká tún mú.
Ah, ọmọ ẹ sáré dé ibi tí mo fẹ́ dé. Ah, ọmọ ìwọ ìgbọ́n gbé nǹkan gbogbo ẹ̀kọ́ ti dúdú àfi bí pé kò mọ̀ n mọ mi mọ bí gbogbo ẹ ṣe wá rí bó ṣe rí. Ah, ọmọkùnrin kan náà gbogbo ẹ wálẹ̀. Ó bá wọn fún mi ẹ̀rọ kó ti charge tó bá ń kó bá ń kó bá ń kó bá ń kó. Bá wọn àwọn jewelries mi ẹ náà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀gbọ́n dúró mọ́ àwọn padà ara fúyẹ́ gbogbo ẹ̀ náà tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. Ọmọ mi, ìwọ gan ọ̀gá ni ẹ́, ó gbìyànjú. Ish. Ah, ara kan fúyẹ́. Àwọn jewelries mi ọ̀dà.
Ó ti kó síbẹ̀.
Ní bá ti ń sọ tí ń ṣe mí fún ọ lẹ́nu jẹ́ mẹ́ta yìí tó ń pé bí ò ní pa mí rárá o, àmọ́ tí n bá ti á bẹ̀rẹ̀ sí jẹun níbi ó sì máa pa mí.
Irú wo nìyẹn?
Èmi ò mọ̀ ọkọ̀ tá a pa.
Ìgbà wo lẹ́yìn ò jẹun? Ìgbà wo ló fẹ́ di tán?
Mọ́mí ó ṣì wà lórí iná.
Ṣé ọba bá sàtẹ̀ ti rẹ́dí tẹ́ mọ̀ pé sọ gbàgbé lẹ́ni dòdò?
Daddy, omi ní díìlì mi àti yín o, àbí mọ́mì?
Rárá o, o ní o máa ra soft drink fún bàbá ẹ̀ ni.
Ah, ibo ni kí n ti rí? Ẹ ṣáà mọ̀ pé mo ò níṣẹ́.
Ibi wọ́n lọ fẹ́ ṣe ṣe ìwọ ní òtí ìṣe ìwọ lọ́gbọ́n sùn ní ìjẹ́ sẹ́yìn lọ́ọ́ máa fi amú àwà mọ́lẹ̀ ìwọ lọ́ọ́ fẹ́ ṣiṣẹ́ o.
Kò yé mi o.
Mọ́mì, ṣáwọn èèyàn ò ní máa fi mí ṣe yẹ̀yẹ́? Èmi tí mo ní BA nínú Yorùbá language àti MA nínú IRPR, kí wàá máa gba ₦30,000 láti Monday títí di Sunday. Ah, mi ò lè ṣe o.
Olójú kan rè yín lọ́hùn, ó tiẹ̀ mọ nǹkan kan. Àwọn kan ń bẹ tí wọn ò tiẹ̀ rí sí rárá. Sábà pẹ̀lú wa ẹ ti dojú kejì ni. Ó rò pé ayé ìgbà kan tí orílẹ̀-èdè wa ẹ̀dá kọ́mọ tó jáde yunifásitì báyìí, àwọn ilé iṣẹ́ ti lọ ẹnu géètì yunifásitì báyìí, ó gbé mọ́tò pàdé ẹ̀ ni wọ́n tún abilé rẹ̀ pé sóní bàbá sóní ìyá, ilé tí wọ́n bá fún báyìí wọ́n tún fún ilé ìyá ìyá rẹ̀, ilé bàbá bàbá rẹ̀ tí wọ́n máa gbé.
Tó jẹ́ wípé owó ńlá ńlá báyìí náà máa tún fi lé àwọn owó tó ní value rẹ pé wàá lè fi ṣe nǹkan gidi tí ò ń ṣe valueless money tá à ń ná sìn.
Àsìkò tí yìí náà ni gbogbo ẹ ti di pé ó ti dojú kejì, kò síwèé tó máa lè kàlàyé nísìn kọ́ mọ ní master degree lọ́wọ́ báyìí, àfi kọ́ kọ́sẹ̀ kan kó lẹ́gbẹ̀ẹ́, bóyá kó kọ́ fọganáísà àbí kó ṣe jákèjẹ́ ọmọ mú wá ní ojúmọ́.
Ẹ lọ sílẹ̀kùn.
Ẹ lọ yẹ tí kìíní jàre ní sapá bí apá ń ta orí ẹgbẹ́ gọ́ọ̀mù owó ẹ̀ papọ̀ ó sí géètì náà ti.
Kí ló ṣe é tó ń bẹ́ kiri? Nǹkan tó yẹ káàbúrò ẹ̀ máa ṣe, ṣé kò sí?
Àdàgbà máa jẹ́ra ìfú orí. Ó ní o mọ̀ máa wọ kìnìún báyìí àbí bẹ́ẹ̀ pé èèyàn kan bẹ́ẹ̀ pé ya nǹkan sí ọlá bẹ́ẹ̀ pé ọ̀wọ́ sọ bẹ́ẹ̀ pé kàn fi bẹ́ẹ̀rù kọ́ kìnìún sí ọ lọ lẹ́yìn ìbò máa wọ̀ kí. Náà mọ bẹ́ẹ̀ ọmọ ti rọ́mọ ilé yìí o.
Mọ́mì, ṣé kí n lọ padà sí kitchen?
Lọ parí nǹkan tó ń ṣe.
Ọ̀sẹ̀ tó ń ṣe. Ló mú sí
Ó dẹ̀ tètè gbé wá kó bàa lè níyì.
Gbé wá kíá o, ẹ̀yà aláṣẹ iná nu ọbẹ̀ gbóúnjẹ fa half correct lọ́fẹ́ gbélé kò tó ní fẹ́ lẹ́rìn dòdò sí.
Èwo tí ni half correct báyìí?
Àkúmọ̀ oúnjẹ ọba ti pé iná tí ọba tàn dáadáa half correct ni. A máa àlùbáríkà níjọ́ kan wọ́n gbé báàlù wọnú ọgbà mi.
Hi, Dad.
Hi, Mom. Owó ni dádì àti mọ́mì nǹkan.
How are you dear?
Ṣe ẹ sáà gbúrò mọ́mì?
Báwo ni?
Yàsí tí bá sọ kínní kan yóò mọ̀ rú ọ lójú níjọ Joseph lójú rẹ̀. Yàsí mo lálàá pé dádì ọ̀ràn ọ sí mi alábìsí àṣẹ. Wọ́n kó àná sí mi gbogbo ìgbà. Dádì ọ̀jẹ̀ bẹ́ẹ̀ tá ló bá tó kọ̀ mọ́ra.
Wá bí kí ló ti máa ń ṣe báyìí? Ẹ ṣe lójú tẹ̀ kí n fi ríran báyìí. Bàbá yín báyọ̀ sọ̀rọ̀ ẹ̀dẹ̀ mú kúrò níwájú wọn bẹ́ẹ̀ yẹn. Is that right?
Àṣọ nǹkan kan mọ̀ ọ̀rọ̀ wá sí náà ẹ jẹ́ máa ẹ ra fa wọ́n ẹgbẹ́ báàgì dáadáa o. Gbé lẹ̀ gbé táyà hùn. Nígbà tí èsì pẹ́ ṣe ń jèsì kí ní sàmì ẹ̀wọ̀n ò lẹ́kọ̀ọ́ fa báàgì.
Ṣé kò yẹ kí ìyàwó ẹ kúnlẹ̀ kí bàbá ọkọ ẹ àti ìyá ọkọ ẹ properly kó tó wọlé lọ?
Mọ́mì kò kí n kúnlẹ̀.
Kò tún kí n kúnlẹ̀. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. I am a disciplinarian. I retired as a school principal.
Bàbá Ṣẹ̀wà, ẹ fèsì sí nǹkan tí mò ń sọ yìí.
Èmi ò rí bí ìbàjẹ́ o. Èmi ò jẹ́ mọ́tájú tó ń fún lé wa ìwọ́n disciplinary táǹsọ̀ yìí fún ọ. Ṣébí mi ni mo kọ́ lé lé ṣé mo sọ lé mi ní disciplinary wo gbogbo ohun tó ń sọ nígbà tí èsì padà dá lè ṣe jíìmù lẹ̀ kí lọ́mọ ọlọ́mọ ọmọ kúnlẹ̀ káàkiri orí ìta lọ́kì. Owó náà tiẹ̀ consider bó ṣe ń ṣe ó fẹ́ burú o. Kó wá sí pé bí ṣe é kúnlẹ̀ nu yóò ti sún mọ́lẹ̀ jù bá ń lọ. Ń gbọ́ bàbá tó dọ́dọ̀ rẹ tó ní ó kúnlẹ̀, torí ìyá mi náà tó ní ó kúnlẹ̀, tó ràn ìyá láṣejù mi náà tó ní ó kúnlẹ̀, torí ìyá wèrè mi náà tó ní ó kúnlẹ̀, torí ìyá olórí burúkú mi náà tó ní ó kúnlẹ̀. Níbo lẹ sọ́ra rẹ, sọ́ra rẹ.
Bàbá Ṣẹ̀wà, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí? I don't like the way you are talking. I'm a disciplinarian. Principal ni mi kí n tó retire.
Wo má lọ nulẹ̀, má lọ nulẹ̀. Ọ̀kárí ọmọ dáadáa. Máa wọ̀ lọ. Ẹ bẹ̀ pé kọ́ mọ́ ìbínú pé bí màá rẹ ti ṣe tóòrùn bá ti yọ sọ gbọ́ pé tòró lè máa gbóhùn wa. Ọkàn pàtẹ́wọ́ ni nítorí tí òun dójú tì mí ni. Síbẹ̀ ọgbọ́n tí bàbá rẹ̀ tó ní wọ́n fún mi ní nǹkan. Ọlọ́mọ mọ̀jẹ̀ rẹ̀ tí ó ta kórè mi o.
Ṣé torí wọn kọ́kọ́ fún yín ní nǹkan lè ṣe lè sọ òótọ́ ọ̀rọ̀?
Nǹkan lásán kọ́ owó ni. Ọmọ mo ti fojú kan dá lọ́la sí bí oṣù bíi mélòó kan tí mo lọ sábò kan ni ọmọ ló jẹ́ máa lọ sábò tí bàbá rẹ̀ ó máa fi dọ́là ránṣẹ́ sí mi. Ṣé irú ọmọ bá ń kíkẹ́kọ̀ọ́ ni? Tí a kò mọ̀ pé ń bọ̀ ni fóòmù yàrá rẹ̀ dọ́lọ́pù ń tẹ́lẹ̀ ní yóò gorí dọ́lọ́pù kọjá.
Ṣáà ní kí n máa nápa àti bá rẹ̀. Nápa dájú.
Ọtí ń dàjẹ́ díẹ̀ díẹ̀ tó mọ̀ pé ìgò tó ń lò ní òjẹ́ èèyàn discover àjẹ́ rẹ̀ owó ọ̀nù lọ́wọ́ ni.
No now, jẹ́ kí n palẹ̀ kùn dé.
O ti sáré sọ ẹ bẹ́ẹ̀ nù.
Tí ó pẹ́.
Ẹ bí mo yẹn sọ fún ẹ, mo ti sọ fún ẹ wèrè bọ̀bọ̀ olójú dúdú yẹn tó lóun jẹ́ṣẹ́ yẹn. Táwọn ọmọ mi bá mú gbogbo wèrè ẹ̀mí fẹ́ rí mọ́ o.
Fiancé mi ni now. In fact, ó máa ń jà gan, ó tún máa ń bá àwọn àjẹ́ jà, ó máa ń fight àwọn àjẹ́.
Ó ń bá àwọn àjẹjà. Ṣòkì táwọn ọmọ mi bá mú láàrin ìṣẹ́jú kan, gbogbo ẹ̀ṣẹ̀ tó kọ́ yẹn, wọ́n máa sáré nà pa fún mi. Ó wá ń bí o ti mọ̀kọ́ tá fi di o, o mọ̀kọ́ tó wá involve o. So mi fẹ́ rí mọ́ èmo nìkan, èmo dẹ̀ mo tún nìkan eléyìí náà.
Fiancé mi ni now.
Ìwàhálà yìí méjèèjì ni ọmọ àwọn èèyàn.
Nlé
Kọjú sí báyìí, kò sí anybody.
Àgbàyà ni ẹ́.
Ó yá, wọnúlé, wọnúlé, já lọ ṣe ẹ̀kan sí i. Ó yá, wọnúlé, wọnúlé.
Irọ́ láíláí, lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, kò possible.
Uh-uh. Daddy, ó possible dáadáa. Ó possible.
Kò possible. Three times? No, no, no. Kò possible.
Ah, ó possible say. Àwọn tó wà around me kan wọ́n ti go through ẹ̀rín. So mo mọ̀ from experience, I know it's possible.
Kò possible.
Come on, Daddy, don't be silly. Eh? I'm saying it's possible. Don't argue these things with me. I know. I know about it. Eh? No, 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 not that yellow. Blue yẹn gangan gangan ni mo fẹ́. You know I love blue color. No, mo kàn wo movie ni nínú ilé.
Ó possible.
Bàbá Adéṣẹwà, kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ewu mú ètò sọ pé tó ń bí sílẹ̀ sí yín ẹ̀yin àgbàlagbà bàbá ọkọ ẹ̀, irú kí nìyẹn? Irú ọmọ tí ò lẹ́kọ̀ọ́ wọlé lẹ́yìn báyìí.
Tó kí ló ń kára mọ́ ní ìsìn? Kí ni nǹkan tó sọ tó burú? Ṣé bó wà advice mi ni pé ó tún fi daddy sí pé daddy don't be silly. Kí ni big deal tó wá wà ń bẹ̀? Kí ni? Ó máa ń káràmọ́ nǹkan tí ò ṣe káràmọ́. Tí ì bá ṣe pé ó nífẹ̀ẹ́ Olúwa rẹ̀, ṣé yọ advice rẹ̀ pé don't be silly?
Sọ ó nífẹ̀ẹ́ yín ni pẹ̀lú nǹkan tó sọ mi.
Tó bá ti wọnú ilé wa ti pẹ́ gan-an, àwọn nǹkan kan wà tí mo mọ̀ pé yóò change nínú life mi.
Wàhálà ti dé. Ṣé nítorí àtẹnujẹ lẹ ṣe wá sọ̀rọ̀ yín di gbẹ̀wù dání fún ọmọ kékeré yìí?
Kí n gbẹ̀wù dání ibẹ̀? Ó ní don't be silly bá ṣe bí wọ́n kọ́ ló bá wí. Ọ̀dà èmi lọ́wọ́ advice kò sì bí mi nú. Ṣé ẹni Yorùbá nífẹ̀ẹ́ rẹ̀ àyà máa dá sọ̀rọ̀ rẹ̀ ni ìmọ̀ lójú ọ̀fẹ́ ẹ̀kú ẹ̀dẹ̀ súnmọ́ra wọn ni.
Ní kí ọmọdé máa sọ fún àgbàlagbà pé don't be silly, tẹ́dẹ̀ tẹ́dẹ̀ wá dákẹ́ sí tẹ̀ sọ pé kò sí nǹkan kan tó wrong pẹ̀lú ẹ̀.
Ọ̀dà ṣé kọ́ sọ fún mi pé kí n silly ni? Pé kí n má silly. So bó o ṣe múra kankan gan, ó bá dijọ́ mi ọmọ òní lè bá wọ gan sòótọ́ ọ̀rọ̀. Kò ní lè sọ fún ẹ pé mami don't be silly o.
Ẹ á sọ fún mi pé mummy don't be silly.
Kò ní sọ bẹ́ẹ̀ ń gbọ́ dídí pé òótọ́ ọ̀rọ̀
Èmi ò lè cope pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí mọ́ o.
Mi ò rí nǹkan kan tó ṣẹlẹ̀ níbẹ̀. Ó ṣe ká dá tẹlifíṣàn méjì torí kò yé mi. Tó bá wo part tiẹ̀ náà ká padà wá wo tíá. Torí gbogbo ọwọ́ tó yọ ò yé mi. Èmi ló bá sọ̀rọ̀.
Ọ̀dà èmi ló ní má sílì, ọ̀dà mo sì sílì, mo gbọ́ sí lẹ́nu. Ah, mo gbọ́ sí lẹ́nu o. Mo bá máa gbé nǹkan gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, tọ́wọ́ ìbáṣepọ̀ lọ́n dá mi dá pé mo ní full body. Olúwẹ̀ ti lè lápá tẹ́sán nǹkan tí ò tó nǹkan.
Èmi ò ṣáà lè gba gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi yìí. Mi ò ní gbà o.
A ní kó máa mú un mọ́ra gbogbo nǹkan kọ́ là bínú sí èyí sáméèké mọ́, ó ti dàgbà.
Kí n tún máa mú mọ́ra. Kí n mú mọ́ra.
Ọ̀dà ní sùn ọ̀rọ̀ ilé ọkùnrin ní ìsìn èmi lọ́ba wí. Torí kọ́lọ́mọ́ bá sì dìjà lọ́lọ́ fún kálukú bọ́dì rẹ̀, bọ́dì dádì rẹ̀, bọ́dì mami rẹ̀. Dádì ló sì sọ pé don't be silly, mo dẹ̀ ti gbọ́ sí lẹ́nu. Tó bá bí mi inú ń bàjá, kò sì bí mi inú bá ń filẹ̀ ìránṣẹ́ o. Ọmọ ẹbí léwúrẹ́ jẹ́ bọ́ sọ ọjà o. Tó bá bọ́ máa jẹ́ ọ́ kábùkù lé lórí o. Torí bó ṣe sọ nínú mi dùn lèmi náà dẹ́ wò pé kò yẹ sílẹ̀ lóòótọ́. Nani ṣé a lè pé ò lè pọ̀ síbú lóòótọ́, a máa sin wọ́n rìnà jù á lọ lójú ìjọ táwọn fi ń wo kínní ìdá àti ń rí nìsín yàtọ̀ sí tíá.
Èmi ni young chief money spending. Kò sí nǹkan tá a bá ṣe àṣegbé ni. Èmi ò like àwọn ọmọ iMessage yẹn o. Mo máa ń like kí n fojú mi rí, kí n fojú mi wò, kí n fojú mi là. Ìgbà ló ń bọ̀. Máa mo lè ní kán wá gbé ẹ ńlé, kí ló ń jẹ o? Màá ní kán wá gbé ẹ ńlé. Ẹ̀ẹ́. O lè ní kó náà máa bọ̀. Ọ̀ gbogbo ijó jíjẹ ni. Sórí ń tọ́ àwa jẹ tì, kò sẹ́ni tó lè jẹ́rú ẹ̀ láyé yìí. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láyé yìí. Ẹ ó yá, ìgbà ìgbà.
Sórí kò dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ò ní ṣe oríire. Kò ní dáa fún ẹ bó ṣe sọ̀rọ̀ yẹn. Ò ní ṣe oríire. God wo ló ní láti ní kọ́ lọ́nà fi ẹ sí mi? Ṣó ya wèrè ni? Sórí ẹ ti dàrú ni? Àbó lórí burúkú lélẹ́yìn ta ló fi ń rẹ́rìn? Ṣó lóun fẹ́ bá ti? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Fúrọ̀ pọ̀ lórí burúkú lélẹ́yìn, ṣó ti fa ṣé òkè ẹ̀? O fẹ́ nà mí? Ṣó ya wèrè ṣàmúrò pé ó ti forí gbálẹ̀? Are you crazy? Who the hell are you? Tó ń bí mi pé ta lélẹ̀? Àbó náà fẹ́ bá tiẹ̀ jẹ́? Ee, nǹkan tó ń pè bàbá bí kí ló jẹ́? O fẹ́ ṣọ́kù ni àbó fẹ́ kàrà sọ́pa ẹ? Ó ń síwì ni.
Sórí gbogbo àwọn ọmọ secondary school tó ṣe ẹ, èmi mo bẹ̀ wọ́n sáré ṣe é léṣe ìgbà ẹ̀sìn bọ̀ irọ́ wà á délé kó tó lọ kúrò.
Ọ wà bí yàrá kù ìyá ìkọ̀kọ̀ láàárín yìí dà.
Ó kí ni bí màá ní kó máa nà ẹ́ ni.
Ọ bí ẹkú Wà láì ìwọ báwo, ìwọ báwo bí ẹkú rí, ìwọ náà sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀, àbó lórí burúkú ni wọ́n tiẹ̀.
Màá ní kó máa nà ẹ́ ni.
Ṣé bẹ́ẹ̀ kọ́ ló ń ba tiẹ̀ jẹ́? Má wọ̀ ìwọ. Inú ló kó ẹyẹ ń gbé nǹkan tí màá ṣe fún ẹ. Inú mi ló wà, ìwọ lórí burúkú
Jẹ́ kó lọ kú sílé wọn. Ó bẹ́ẹ̀ rí jákujàku yìí, àṣẹ àti là. Máa lọ ọmọ mi, kò sí wèrè. Ìyẹn kò lè dúnmọ̀ ọmọ òun mi níbí.
Aderonke. Aderonke, oh. I think there's someone at the door. Hi, Mom. Ẹ káàsán ma. Ronke. Jọ̀ọ́, tó bá ti bá mom sí drop bag wọn sínú yàrá, try láti bá mi pack ibi báyìí, everywhere wà messy.
Alright, mo ti gbọ́, mo bọ̀.
All right, thank you.
Tó ń bá ń sọ kó gbà ó. Say you remember.
Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Bàbá wa àtọ́lọ́run wa, adúpẹ́ atọ́pẹ́dá, adúpẹ́ àyìn yín lógo, adúpẹ́ afọpẹ́ àti ìyìn forúkọ yín nítorí pé ẹ̀ ń wà pẹ̀lú yín, torí ẹ̀ ń wà pẹ̀lú wa, torí àánú yín dúró láéláé. Àti ibi tá a rọrẹ kan àti ibi tá a rọrẹ kan tá à ń ríre gbà ń bẹ̀, ògo wa kó búyọ, Olúwa wa wà pẹ̀lú wa, ọkàn wa kó balẹ̀.
Àmín, àmín, àmín.
Ẹ wá dáàbò yín bò wá.
Àmín.
Wá ṣe gbogbo nǹkan títí wa láṣẹ pé àti ibi tá a rọrẹ kan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń pè mí léraléra? Ìgbà tí mi ti gbé kọ́lẹ̀, ó yẹ kó mọ̀ pé mi lè sọ̀rọ̀ nìyẹn. Wo wo, má take time mi o. Mo má jẹ́ kó rẹ̀ pé.
Orúkọ Jésù. Àmín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí ló kàn ń ṣẹlẹ̀ nílé? Òun ò lè sọ̀rọ̀, ó dẹ̀ tún gbé fóònù. Irú kí ni gbogbo eléyìí nínú ilé ìkan?
Kí ni ìṣẹ̀lẹ̀? Wọ́n gan ló ń ṣẹlẹ̀, wọ́n lọ ń ṣẹlẹ̀ nínú ilé. Ẹsẹ̀ tiẹ̀ gan ló ní kan jù báyìí nísìn. Wọ́n tó disconnect pẹ̀lú Ọlọ́run, ẹsẹ̀ tiẹ̀ gan lọ́pọ̀ báyìí. Àwítàwí ọ̀lẹ́ báyìí mọ̀lẹ́ sọ̀nkọ̀ náà àtàwọn màláíkà rẹ̀ lọ́lẹ̀ mọ́lẹ̀ ni.
Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín bàbá ṣọwà, ẹ ṣọ́ra yín. Kí lè ṣe nínú ilé? Kí ni nǹkan tó ṣe? Ẹ wò, máa bá yín fà wàhálà o.
A ní o mọ mọ́rajọ́ mélòó ni.
Ẹ ṣe sùúrù.
Kí n tún mọ́lẹ̀ náà mọ́ra, kí n tún náà mọ́ra lẹ̀, kí n ní sùúrù.
Sọmọ pé báìbù tó lẹ̀ mọ́lẹ̀ ní sọ̀pọ̀ náà lọ lẹ̀ mọ́lẹ̀.
Hello sir, ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Ah ah, kí ló dé? Mi ò tiẹ̀ wá rí yín mọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ dẹ̀ ń fi mí ṣàkó aṣáǹṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì wá. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ó yẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ó yẹ máa bọ̀. Mo dẹ̀ ti package, ẹ̀ máa wò ó, mo package àwọn nǹkan kan fún yín. Ọlọ́run, ẹ máa bọ̀, ṣé ti gbọ́? Alright, mama expect yín. Wàá mọ̀ pé bíntín lábẹ́rẹ́ kéré kàn ṣe mímì fàdìyẹ. Olúpè mo pè, olúpè mo pè, àdóńgbàdùn mi, ẹyẹ ń yí wọnú ẹyẹ. Ìwọ Àkànjí, young young cash, àbí kí ló ń pè ẹ́? Àfi kó bá ṣe tèmi tèmi ló máa ṣe ìwọ. Ìwọ tíẹ́tà.
Kò yẹ kí n dẹ́ lóhùn o, mo kàn pé wọn kì í bá ti bíbí inú ni o.
Kí ló ṣe yín? Àdèwà ń bẹ̀ yín láti jọ ẹ̀ à ń ṣe Ọlọ́run gan, Ọlọ́run dáríjì wá. Kí ló mú yín? Mo ti ready láti jẹ́ ìyàwó yẹn nísìn. Àwòrán yẹn ti pack gbogbo ẹrù ẹ̀ tán, ó ti kó gbogbo ẹrù ẹ̀.
À ń bẹ Ọlọ́run ṣe pé ṣọ́sọ́ pé kò má mú gbó ni.
Ṣe ń ṣe bí kí Kí ló ṣe yín?
Oúnjẹ tí mo ní kó bá mi ṣe kalẹ̀ kọ́.
Ìyẹn ṣì fún oúnjẹ ilé, ẹ jẹ́ ká wọlé náà.
Kí kọ́kọ́ jẹun tó dáná jẹ kí tó jẹ oúnjẹ.
Oúnjẹ lọ náà.
Àṣírí ọmọ. Yé pa máa gbádùn kù ni. Yéèrè díta láta mú nìyàn fọ́ nìyàn fọ́ gbogbo wọn lẹ́nu.
Ah, kí lẹ fẹ́ náà?
Mo fẹ́ mú rọ́bà.
No, a máa ṣe woro sí woro ni ẹ máa dà síbẹ̀.
Straight road ni. Hey, ọmọ yìí dé o. Máa gbádùn kù ni.
Fẹ́bíṣọlá, my dear.
Ma?
Mo decide láti bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọmọ. I thought it wise wípé ó better ká tètè sọ̀rọ̀ ẹ because we need urgent attention. Let me ask you a question. Jọ, do you think wípé bó ṣe ń ṣe nínú ilé ìṣó right ṣá?
Ah, I don't understand, ma. Kò yé mi, kí ni mo ń ṣe?
So bó ṣe máa ń kọjá lórí àgbàlagbà tó kò máa ń ṣe bálabàlá, tó tẹ̀ kí ń kíyàn, tó lè tó ń jẹ, tó máa tó lè fọṣọ, ṣó wà okay?
Oh, mommy, no, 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 no. Mo ṣe máa kọjá lórí àgbà? Why tí màá ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Besides, mommy, ṣórí yín wà ńlẹ̀ ni? Orí yín ò sí ńlẹ̀ náà. And tí bá mistakenly tẹ orí yín mọ́lẹ̀, ẹ máa sọ fún mi, mo ti máa apologize. Mo sure pé mi ò lè ṣe intentionally. And ọ̀rọ̀ pé mi lè ṣe nǹkan kan nínú ilé yẹn, mommy, kò yẹ kẹ́ bring it up because why tí màá ṣe máa ṣe nígbà tí mo ní maid? I have a lot of people that can do it for me, so why would I stress myself, ma?
Ṣé wọn ò kì í rí àwọn àbúrò ọkọ ẹ ni wípé tó bá fẹ́ kí àgbàlagbà, wọ́n máa kúnlẹ̀ ni? Bó bá tiẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjì, wọ́n tiẹ̀ tẹ̀. But you will just greet, wàá kò kí àgbàlagbà ṣákálá. Wá tó bá rí pé kí o ní káràmásìkì, ò ní ṣe anything, it's wrong.
But
that's just one. Two, o ò lè gbálẹ̀, o ò lè dáná, o ò lè fọbọ́, o ò lè ṣe anything. Èyí tó wá dùn mí jù tí mi ò lè get over, ọkọ ẹ̀ ń bá ẹ fọ pátá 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 ṣá.
Uh-uh, mommy, ẹ má exaggerate ọ̀rọ̀ pátá. Kò sí big deal nínú kọkùnrin bóbìnrin fọ pátá. In fact, mommy, ó yẹ kí inú yín máa dùn ni.
Ó yẹ kí ẹ máa ṣe Thanksgiving every day. Ipe ẹbí ọmọkùnrin tó mọ̀ kẹ́ obìnrin. Ah, mummy, ọkùnrin tó bá wà caring ló lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fóbìnrin. Ọkọ mi, kò sí nǹkan tí ò lè ṣe fún mi. Wọ́n bá mi fọ pants, wọ́n bá mi fọ bra. Kò sí anything tí ò lè ṣe fún mi. He's so caring, so responsible and very sweet, ma.
Kò normal. It is abnormal. It is not African. Gbogbo wa la kàwé. Ẹ má dojú ayé délẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ má dojú ayé délẹ̀, kó work bẹ́ẹ̀ yẹn. Wo, jẹ́ ṣàlàyé kan fún ẹ. Ṣé o rí obìnrin tó mọ pẹ́pẹ́ fúru ọkùnrin gan, wọ́n ń gba ọkọ lọ́wọ́ ẹ̀. Tó mọ pẹ́pẹ́ fúru ọkùnrin, tó ń dáná lásìkò, tó ń fún ní oorun alẹ́ jẹ, tó ń fún ní gbogbo ẹ̀, wọ́n ń gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Àbùlà nítorí èyí tí ò wá mọ̀ kankan ṣe. Jọ jẹ́ ń bí ẹ fẹ́ bí tó mọ bẹ́ẹ̀ sè.
Ah, ọbẹ̀, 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 that's huge. Báwo ni mo ṣe fẹ́ mọ ọbẹ̀ sè? Ah, ọbẹ̀ kẹ̀? No, mi tí ẹ bá ṣe ọbẹ̀ rí o.
If that is the situation, ṣé ìwọ náà ò lè kọ́ níta ní o mọ̀ póbìnrin ní ẹni? You are a woman, you have to learn all these things. You have to start learning it now. Guess what?
Where do I start from?
I love you very much. You are a sweet darling. I love you and I don't want anything to happen to your home when you are eventually there. So mo ti decide wípé I will lovingly and doggedly teach you all these things. So a máa múra báyìí, a máa lọ sọ́jà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn, a máa wá mọ bá ṣe máa dáná nínú kitchen, a máa kọ́ ẹ ní ẹyọ kọ̀ọ̀kan.
Oh, no, mommy, no, mommy, please don't do this.
Oh, yes, baby.
I can't learn.
Oh, yes, darling.
Where do I start from?
You will learn by learning how to. Don't worry. You are darling, baby.
Mommy, I can't cook. It's going to be stressful.
I know you will learn. It won't be stressed, Ken.
Anírọ́ ni sẹ́ẹ̀, mi ò gbàgbọ́.
Kí ni nǹkan tó ń ṣe ẹ́ gan? Ìgbà wo ló délé ayé tó ń jiyàn, ó kàn jiyàn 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 látàárọ̀?
Ṣé wọ́n ti bí ẹ̀yin nìkan tó kó Bíbélì jọ?
Bọ́ kí ló ṣẹlẹ̀? Adéṣẹwà ò dá sí nǹkan tó wà nílẹ̀ yìí.
Nítorí pé ọ̀rọ̀ tí ó lè lọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti pàdánù ẹ̀mí wọn. Ó ní tí bí á ní pé tòun sunwọ̀n ju tòun lọ. Èmi ò kí ń jiyàn ẹ̀sìn o.
Ẹ but a ní kẹ́ bọ́ ẹnikẹ́ni. Ẹ̀yin ẹ kàn jẹ́ kí ó yá àbúrò yín tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi ipe Christianity ti wà kí Ifá, Buddhism and the rest of it, kí gbogbo ẹ̀ tó délé ayé.
Kí ni àrídájú pé nǹkan tí ò sọ tán yẹn òótọ́ ni?
Ah, àrídájú pọ̀ gidi gan-an ni. Bíbélì ó fi yé wa wípé practically Bíbélì ti record gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn àti tó ń ṣẹlẹ̀ ní ìsìn gan. So tó bá jẹ́ wípé Ifá ti wà ní kí Christianity tó dé, Bíbélì gan ti sọ fún wa.
Ṣó dá ẹ lójú wípé Christianity ni true religion? Ó dẹ̀ ti wà kí tán Ọ̀rúnmìlà tó dé.
Ó dá mi lójú bàjẹ́bàjẹ́. Bẹ́ẹ̀ ni.
Okay. No comment. Ẹ jẹ́ a máa wọlé wa lọ.
Wo kí ni? Sọ̀rọ̀.
Mo ti sọ fún yín pé mi kì í jiyàn ẹ̀sìn o.
Ọ̀rọ̀ ìyàn jíjà kọ́, ṣé Christianity ó ti wà before Ifá àbí kò sí?
Mi ò mọ o.
Ẹ kò sí. Torí Bible gan ò sọ̀rọ̀ nípa existence in Africa rárá at all.
Jọ o. Continent wo ni Ethiopia tí Queen Sheba wà tó fẹ́ Solomon?
Africa ní Ethiopia wà, ṣùgbọ́n Bible sọ wípé Ethiopia ní Queen Sheba ń gbé. For real.
Ah, no, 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 ìwọ fílẹ̀. Máa ṣe fún ara mi. Thank you.
Kò sí rúmọ́ nínú ilé ni.
Bẹ́ẹ̀ni ma.
Mi tiẹ̀ notice, mo máa ní láti lọ sọ́jà nìyẹn àti stock up.
Ìrètí.
Sir.
Ah, kí ló dé o? Kí ló mo tún bẹ̀rẹ̀ lọ́rọ̀?
Hi, Daddy.
Ah, Fẹ́ṣọlá.
Yes,
Kí ló dé? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mẹ́?
Mo ṣata lọ́wọ́ ni, mo fẹ́ sóúnjẹ.
Ah, what?
Ata. Mo fẹ́ sóúnjẹ.
Oúnjẹ. Kí ló dé fún gbogbo yẹn ṣe náà? Ṣé àwọn ilé ò lè dáná jẹ?
Ah, no, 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 Daddy, kò ń ṣe fault wọn o. Èmi ni mo kàn fẹ́ ṣe oúnjẹ fún ara mi, sir.
Mo sọ fún àwọn ilé láti dáná oúnjẹ fún yẹn náà.
Ah ah, Daddy, come on now. Ẹ ti gbàgbé pé obìnrin ni mí. Mo ní láti máa sóúnjẹ fún ara mi náà, kí lè máa ṣe àwọn iṣẹ́ ilé fún ara mi.
Obìnrin náà, mo rò pọ́kùnrin náà nà. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ṣe gbogbo rubbish yẹn? Nígbà tí wọ́n bẹ́ẹ̀ tí wọ́n á ní kí mo sanwó iṣẹ́ fún wọn fún.
Daddy, mo máa nulẹ̀, kí mo máa sóúnjẹ. I need this. I need to do this, please.